Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ni ó gbé ètò ìwòsàn ọ̀fẹ́ yìí kalẹ̀ fún àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ tí wọn ò ní àǹfààní láti san owó ètò ìwòsàn wọn tí wọ́n bá lọ sí àwọn ilé ìwòsàn ti ìjọba. Ọba aláyé yìí ṣèlérí láti túbọ̀ máa ṣàmúlò ọgbọ́n àti ìkọ́ṣẹ́mọṣẹ́ ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń ṣe dáadáa tí wọ́n sì ń fọmọyọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò fún ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ṣe gba ìrànlọ́wọ́ Dókítà Olútọ́lá Ṣóbándé tí ó ń pèsè ètò ìwòsàn yìí fún àwọn èèyàn náà.
Torí àìní nǹkan tó máa fi sanwó kò jẹ́ kán wádìí nǹkan tó ṣe wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú lórí àìsàn tí ó ṣe é wò, tí ò ń ṣe àìsàn tó gbọ́dọ̀ pààyàn. Sọ ìyẹn ló jẹ́ ká máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wa gbogbo ìrànlọ́wọ́ tí bá lè ṣe fáwọn tó kù díẹ̀ káàtó fún kán jọ kán ṣe.
Dókítà Olútọ́lá Ṣóbándé tí ó pèsè ìwòsàn náà tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá ni ó kan sáárá sí ìfẹ́ àti ìran tí Aláké ní fún àwọn ènìyàn rẹ̀.
Ó ti kábíyèsí yàtọ̀ gan-an, wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn nílùú yìí. Oríṣiríṣi nǹkan ló máa pààyàn lé ayé yìí, but ìta bá lè eliminate kúrò ńbẹ̀ nígbà bá ti ṣàdúrà ká wá wo nípa Ọlọ́run ló fún wa ní knowledge medications.
Àwọn tí wọ́n jẹ àǹfààní ètò ìwòsàn ọ̀fẹ́ yìí ni wọ́n tẹnubọ àdúrà fún Ọba Aláké fún ìgbésẹ̀ ribiribi tí ó gbé yìí.
Kábíyèsí ṣeun gan-an o, a dúpẹ́ lọ́wọ́ wọn fún program tí wọ́n gbé sílẹ̀ because ó jẹ́ nǹkan tó wà important fún àwọn aráàlú.
Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo Aké Palace, gbogbo wọn ló nífẹ̀ẹ́ sí, gbogbo àwọn olóyè díèrè, gbogbo ala nífẹ̀ẹ́ sí.
Gbogbo ìyẹn test tí wọ́n ṣe fún wa ó dáa, inú wa dùn sí i.
Àwọn tí wọ́n rí ìwòsàn gbà níbẹ̀ ni wọ́n ṣe ètò àyẹ̀wò fún bíi àyẹ̀wò ìtọ̀ ṣúgà, àyẹ̀wò ẹ̀jẹ̀ ríru àti àwọn àyẹ̀wò mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni wọ́n lọlé pẹ̀lú oògùn ọ̀fẹ́. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.